Wọ́n ti gbé orí obìnrin yẹn lọ sí Ṣẹpẹtẹ̀rì, ibi tán lọ́dọ̀ babaláwo tí wọ́n fẹ́ fi ṣe oògùn owó. Ìgbà tí wọ́n wá padà délé, landlord ti mọ̀ pé wọ́n ṣe kí ni, wọ́n ń wá wọn. Bí wọ́n ṣe ta àwọn ọlọ́pàá lólobó nìyẹn. Àáfàá ni pé nígbà tó ń gbé orí yẹn lọ́dọ̀ babaláwo, babaláwo sọ pé ó tún kó àwọn nǹkan kan tí àwọn máa ṣe, pé kó lọ wá, kó sì lọ gbé orí yẹn pamọ́ síbì kan náà. Ó lóun wá lọ gbé orí yẹn pamọ́ sí yàrá bàbá òun. Ìwádìí wa fi hàn pé wọ́n mú babaláwo, wọ́n sì mú ọmọbìnrin yẹn. Ìwádìí wa sì fi hàn pé wọ́n ti fi babaláwo sílẹ̀, wọ́n sì fi ọmọbìnrin yẹn sílẹ̀. Adájọ́ ò sí níbẹ̀ nígbà tí wọ́n sọ pé wọ́n pa obìnrin yìí. State counsel náà ò sí níbẹ̀ nígbà tí wọ́n sọ pé wọ́n pa obìnrin yìí. So nǹkan tán kó síwájú wọn náà ṣe kí ni ó ní wọ́n dá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ wà ní ọgbà ẹ̀wọ̀n yẹn, àṣe ìwádìí tó tọ́, tó yẹ, tó péye, òun ló fà á tí wọ́n fi ń jẹ ìyà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Bíi ti Pásítọ̀ Jimoh James àti àwọn míì tẹ́ ẹ ti láǹfààní àti wò níkànnì yìí, kódà kó tó di pé a gbé Pásítọ̀ Jimoh James ti ìjọ MFM wá sí ìkànnì wa láti lè jẹ́ kí ẹ láǹfààní àti rí ibi tí bàtà ti ń ta òun àti àwọn yòókù ẹ̀ lẹ́sẹ̀ láti lè ṣèrànlọ́wọ́ fún wọn. Bẹ́ẹ̀ náà là ń gbé àwọn míì wá síkànnì Yorùbá Gidi TV kí wọ́n lè bá a láǹfààní láti rí ìnáwó sí àwọn ẹlẹ́yinjú àánú bíi tiyín. Lónìí, ẹ tún láǹfààní àti gbọ́ àlàyé nípa àwọn kan tí wọ́n jìyà láìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ń bẹ tá a láǹfààní àti fojú rinjú, wọ́n sì ṣàlàyé àwọn nǹkan kan fún mi tẹ́yìn náà ní láti gbọ́ nípa ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Yà, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan.
Ẹ bá ń dárúkọ yín.
Yà, orúkọ mi ni Pastor Ezekiah Débọ̀bóyè Olújọbí. Mo jẹ́ aláṣẹ àti olùdarí ilé-iṣẹ́ ìránṣẹ́ tá ń pè ní Center for Justice, Mercy and Reconciliation, èyí tí ìtumọ̀ ẹ̀ ní Yorùbá tó jẹ́ gbàgede ibi tí a ti ń gbọ́, tá a sì ń gba ìdájọ́ òtítọ́, tá a sì ń bẹ̀bẹ̀ fún àánú fún àwọn tí wọ́n bá wà ní àhámọ́, tí wọ́n ń jìyà lọ́nà àìtọ́, tàbí tí wọ́n ti dájọ́ ikú fún lọ́nà àìtọ́, tàbí tí wọ́n kàn ṣáà tì mọ́lé lọ́nà àìtọ́. Àwọn tí à ń jà fún nìyí. Tí a bá dẹ̀ ti gba òmìnira wọn, á tún làkàkà, á tiraka báwo ni wọ́n ṣe rí ẹsẹ̀ walẹ̀ láwùjọ.
Ẹ ṣeun púpọ̀. Lẹ́yìn tí àwọn kan ti rí akitiyan wa níkànnì Yorùbá Gidi TV láti rí i dájú pé àwọn tí wọ́n jìyà ìmọ̀dí lọ́nà àìtọ́ àtàwọn tí ìyà ń jẹ tí wọ́n ń fi ìpọ́njú bá lò, Tí a gbégbèsè pé kí wọ́n rí àánú gbà, tí Èdùmàrè sì jẹ́ kó ṣeé ṣe, nítorí kì í ṣe agbára wa náà ni àwọn kan kàn sí wa wípé ìbá dára tá a bá ní ìbánisọ̀rọ̀ pọ̀ papọ̀ pẹ̀lú àjọ yìí láti wo kí ni tí wọ́n ti ṣe. Ìyá fún wa láǹfààní láti túbọ̀ rí àwọn míì tí wọ́n nílò ìrànlọ́wọ́, bóyá wọ́n lè rí ìrànlọ́wọ́ gbà látara àwọn ètò tá à ń ṣe níkànnì Yorùbá Gidi TV. Mo sì ti láǹfààní àti rí i kà nípa àwọn kan tí wọ́n jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n yìí tí ìwé ìròyìn Punch gbé jáde ní sáà àkókò kan tó kọjá. Nígbà tá à ń ṣèwádìí la wá rí wípé àjọ yìí ní Èdùmàrè lò láti yọ àwọn yẹn kúrò nínú ìgbèkùn. Àwọn wo ni ó ti la inú àjọ yìí kọjá tí ẹ ti ṣèrànlọ́wọ́ fún, àti pé báwo gan lẹ ṣe máa ń ṣe?
Ẹ̀yà tí a bá ń kà ní méní méjì pé àwọn wo ni wọ́n ti rí ìdájọ́ òtítọ́ àti àánú gbà nípasẹ̀ iléeṣẹ́ ìránṣẹ́ wa yìí, pẹ̀lú ògo Ọlọ́run, tí ẹ bá gbọ́ nípa àwọn méjì kan tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tí wọ́n fi sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti lò ọdún 24 nínú àhámọ́.
24 years.
Bẹ́ẹ̀ ni, 24 years.
Lọ́gbà ẹ̀wọ̀n.
Lọ́gbà ẹ̀wọ̀n ní yàrá ikú, tí wọ́n ń dúró de ikú. Tá a bá ń kà ní méjì méní méjì, a ti ka 22 ènìyàn, èèyàn 22 tí wọ́n ti rí irú ìdájọ́ báyìí gbà, tí wọ́n ti rí irú àánú báyìí gbà. Tá a bá sì wá ń ka àwọn wo ni wọ́n ti ná tì mọ́lé lọ́nà àìtọ́, tàbí tí wọ́n fi ọlá ọwọ́ ọlá tí wọ́n fi gbá wọn lójú, tàbí tí wọ́n tiẹ̀ gbàgbé wọn sínú àhámọ́, tá a bá ń kà wọ́n ní méní méjì, lágbára Ọlọ́run, pẹ̀lú àwọn àkọsílẹ̀ tẹ́yìn náà ti fojú yín rí, wọ́n ti lé ní 600 ènìyàn
tí àjọ yín ti gbà kalẹ̀.
Tá a ti gbà kalẹ̀, àkọsílẹ̀ wà bẹ́ẹ̀ yẹn, tá a ti gbà kalẹ̀ nínú pé wọ́n wà ní àtìmọ́lé lọ́nà àìtọ́. Ó sì ní bá a ṣe máa ń ṣe é. Báwo la ṣe ń ṣe é? A ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà, pẹ̀lú àwọn agbẹjọ́rò tí àwọn náà ní ẹyinjú àánú. Níbí tí ẹnìkan máa sọ pé òun ò mọwọ́, òun ò mẹsẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi kàn tàbí tí wọ́n tàbí ẹjọ́ tí wọ́n dá fún òun. Ohun tá a máa kọ́ ṣe ni pé a gba ìwé ìgbẹ́jọ́ tí wọ́n fi ìwé ìdájọ́ tí wọ́n fi dá irú ẹni bẹ́ẹ̀ lẹ́jọ́. A sì tún gba àwọn àkọsílẹ̀ tó ń pè ní proceeding, a tún gba àwọn náà. A wá gba kí ni statement gan tó gan sọ fún ọlọ́pàá, kí ni ìwádìí ọlọ́pàá nínú ọ̀rọ̀ ẹ̀. Gbogbo àwọn ìwé yìí la máa kó jọ, tá a máa wá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Níbo ló ti ń sọ òtítọ́, níbo ló ti ń pa irọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Tágbà tá a bá wá wo àwọn nǹkan wọ̀nyí, tá a yànnàná ẹ̀, á wà gbé síwájú ìjọba. Tàbí àkọ́kọ́, tá a bá rí pé irú ẹni bẹ́ẹ̀ wọ́n ti dájọ́ kú fún, ó yẹ kó lọ sí appeal, á wà lọ́ọ̀yà agbẹjọ́rò tí ẹnu ẹ̀ dá ṣámúṣámú, tí òye ẹ̀ sì pé yékéyéké, láti pé kó jọ̀ọ́ kó lọ bá wa ṣojú irú ẹni báyìí ní ilé ẹjọ́, torí àwa ò lè lọ sílé ẹjọ́ tí wá ní pé kákan ṣáà gbé ká ṣe ìwádìí, ká rí pé nǹkan tọkùnrin yìí sọ òótọ́ mà ní, then ká dẹ̀ ṣe ògbùfọ̀ ẹnu ẹ̀, ká dẹ̀ wá lọ́ọ̀yà tí múṣẹ̀múṣẹ̀ tó dá ṣíṣí tí ó lè bá wa gbé irú ẹjọ́ bẹ́ẹ̀ lọ sí appeal. Ìgbà míì wà tó yẹ pé tí wọ́n bá dẹ̀ dé appeal, tí appeal bá sọ pé nǹkan tí ilé ẹjọ́ tó wà sàlẹ̀ ń dáadáa, tẹ́ni ẹ jẹ́ sọ pé òun ò mọwọ́, òun ò mẹsẹ̀, a tún kọrí sí ilé ẹjọ́ tó ga jùlọ tó ń pè ní Supreme. Ìgbà míì wà tó yẹ pé a sì máa ń dé Supreme, tí Supreme sọ pé ẹjọ́ yẹn tó tọ́ ẹ dànù, kò sọ́nà bẹ́ẹ̀. Ìgbà míì wà Supreme àlùgbà nǹkan tí wọ́n dá sàlẹ̀ náà làwọn náà tún dá. So tàbádẹ̀ wá rí pé irú ẹni bẹ́ẹ̀ ó ń Sì ń sunkún pé àlóhùn ò mọwọ́, àlóhùn ò mẹsẹ̀ inú ọ̀ràn yìí, ẹ dákun, ẹ jọ̀ọ́. Then
Tí ìwádìí tiyín náà sì fi hàn pé
Tí ìwádìí wa sì fi hàn dáadáa dáadáa pé lóòótọ́ kò mọwọ́ kò mẹsẹ̀, a wá kó àwọn nǹkan tí tá a ti ṣàjọ yẹn, a wá gbé lọ sí ọ̀dọ̀ àwọn Board of Mercy, àwọn tíjọba tí wọ́n yàn pé ẹ jọ̀ọ́, ẹ máa ṣojú wa láti gbọ́ àwọn kan wọ̀nyí. So Attorney General òun ló máa ń ṣe alága àwọn Board of Mercy. Tá bá dẹ̀ wá gbérú ẹjọ́ bẹ́ẹ̀ kalẹ̀ síwájú wọn, àwọn náà á wò pé òkè, ó dàbí pé nǹkan tá à ń sọ yìí, ó dàbí pé òtítọ́ ni. Fún àpẹẹrẹ, ní 2007, nígbà tí ọ̀rọ̀ yìí gan bẹ̀rẹ̀, torí pé mi ò láyè ẹ̀ àtọ́, a kàn lọ sílùú Èkó ni, tá lọ tá ṣe tá jíǹre lọ sílùú Èkó ni àwọn wẹ́fìà bá pè mí pé, "Ah, ọ̀gá, ìbálẹ̀dá tẹ bá lè bá ran àwọn arákùnrin kan lọ́wọ́ o, pé ọmọkùnrin pé kò mọwọ́ kò mẹsẹ̀ nínú ẹ̀ṣẹ̀ tí ìyà ẹ̀ṣẹ̀ tí ó ń jẹ. Àwọn tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn gan-an, wọ́n ní wọ́n ti mú wọn, wọ́n ti dájọ́ kú fáwọn náà fún wọn lọ dá ẹ̀ṣẹ̀ míì, wọ́n ti dájọ́ kú fáwọn náà, wọ́n dẹ̀ sì wà ní yàrá ikú. Wọ́n lé, ẹ jẹ́ ká rí wọn, ẹ jẹ́ ká rí." Bí wọ́n ṣe mú ọmọkùnrin náà jáde nìyẹn. Wọ́n pè ní Níyì Ẹ̀míọlá Abìjà. Kí ló ṣẹlẹ̀? Wá kó tẹnu ẹ̀ sọ pé àwọn kan ló wá jalè ládùúgbò òun tí wọ́n sì na pápá bora, wọ́n sì wá mú ẹyọ kan, wọ́n mú ẹnìkan nínú àwọn tí wọ́n wá jalè yẹn. Ṣùgbọ́n tẹni yẹn wá dé station, ó wá ń dá orúkọ, torí pé ó dá orúkọ tó jọ orúkọ tòun, bí àwọn ọlọ́pàá ṣe wá gbé àwọn àti ẹṣẹ́ àwọn ọlọ́pàá, àwọn aládùúgbò yẹn, wọ́n ṣe wá kanlẹ̀kùn lé òní yẹn, tí wọ́n sì lu jábujàbu játijàti sí òun lára pé òun lòun Wá kó àwọn olè jalè ládùúgbò.
jalè.
So bọ́ ṣe gbé lọ sí ilé ẹjọ́ nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ ń ṣe ìdájọ́ lọ, tí bí ń sọ pé òun ìyẹn ẹni tí olè tán mú gangan, ó ní lóòótọ́ lòun ṣe ẹ̀ṣẹ̀ yìí, ṣùgbọ́n ọkùnrin tí tẹ mú mọ́ yìí kì í ṣara àwọn, orúkọ tó ń dá orúkọ kan jọra ni.
ẹ mú mọ́ òun
Ó dẹ̀ wà nínú àkọsílẹ̀ pé ó mú àwọn ọlọ́pàá lọ sílé ẹni tó dá yẹn, ṣùgbọ́n ẹni yẹn ti nà pápá bora.
Ilé yẹn sì yàtọ̀ sí ilé ọkùnrin Ẹ̀míọlá yìí.
Tó jìnnà fín-fín. Ilé ọkùnrin tí wọ́n mú pé ó wà lára wọn yìí, ilé karùn-ún sí ilé ibi tí wọ́n ti lọ jalè ní, tí wọ́n ti lọ rob ní ládùúgbò yẹn. So a wá gbọ́n gbogbo àwọn ẹja ìgbà yẹn, ilé ẹjọ́ tribunal ló ṣe ẹjọ́ ẹ̀. Tọ́mọ tí tribunal bá dẹ̀ dájọ́ fún yàn, kò sí appeal, wọn á nìkan lọ pa ní. Ṣùgbọ́n orí kó ọmọkùnrin yọ torí pé wọ́n ti fagilé pípa àwọn ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé a rí case ẹ̀ yìí.
Ìyẹn case Mr.
Ní Níyì Ẹ̀míọlá.
Ẹ̀míọlá.
So nígbà tá a wá wo gbogbo àwọn case yẹn, tá a gbé nǹkan tí àwọn aládùúgbò ń sọ, tá a gbé yẹ̀ wò, Ọlọ́run má jẹ́ ká rógun àpúrọ́tako ni o. Àwọn ẹ̀rí tó lágbára ni wọ́n ń jẹ́ pa. Òun dẹ̀ ń sọ pé òun ò mọwọ́, òun ò mẹsẹ̀. Nígbà tá a wò ó, báwo ló ṣe lè ṣeé ṣe kí ọ̀daràn kó máa gbé ní àdúgbò, kán dẹ̀ máa káwọn olè kán dẹ̀ mọ̀ pé ọ̀gá àwọn ń gbé ládùúgbò yìí, kán dẹ̀ máa dárúkọ ẹ̀ ní scene of crime? Then a tọ́ pé báwo ló ṣe lè ṣeé ṣe kí olè kó mọ̀ pé òun lòun wá kó àwọn èèyàn jalè ládùúgbò, kó dẹ̀ mọ̀ pé wọ́n ti mú kan lára wọn yẹ́, kó dẹ̀ sún wà ń lé? So gbogbo àwọn nǹkan tá a gbé yẹ̀wò ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then luckily, landlord ẹ̀ ó sọ, ó lọ jẹ́rìí pé lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ọkùnrin wà nílé ńjọ́ yẹn. Wọ́n bá nǹkan ti landlord yẹn náà mọ́lé, wọ́n ti mọ́lé fún ọjọ́ 3 yẹn. Àwọn landlord ẹgbẹ́ ẹ̀, landlord yẹn sì wà láyé ńgbà yẹn.
Bá a ṣe lọ bá landlord yẹn ni, bàbá, kí lẹ rí sọ̀rọ̀? Bàbá yẹn dẹ̀ sọ pé lóòótọ́ lóòótọ́, ilé ló wà jọ tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, pé torí pé òun lòún tilẹ̀kùn. So àwa mú ẹ̀rí bàbá, torí a ká àwòrán interview bàbá, a dẹ̀ mú lọ sọ́dọ̀ Attorney General pé ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọkùnrin, ẹgbẹ́ ọ̀rọ̀ yìí. Ìgbà tán rí agbọn pọ́ǹ táwọn náà ṣàjọ, wọ́n ní kọ́ ọmọkùnrin kó máa lọ lẹ́yìn tó ti lo ọdún 17 nínú àhámọ́.
17 years.
Case míì tí a tún wú, òun ni arákùnrin kan tó ń pè ní Olúṣọlá Naturalist Hospital ní ìlú Ìbàdàn. Ó jẹ́ gbajúgbajà akọ́ṣẹ́mọṣẹ́ tó ń pè ní tewétegbò, tó mọ̀ nípa tewétegbò. Ọkùnrin yìí ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa girlfriend ẹ̀. Ó ṣe appeal. Appeal ni pé kàn lọ pa. Ó lọ sí Supreme. Nínú àwọn adájọ́ márùn-ún ní Supreme, àwọn mẹ́rin pé kàn lọ pa. Ṣùgbọ́n adájọ́ kan wá wà lára àwọn tó wà ní Supreme yẹn pé ìdájọ́ yìí kò tọ̀nà. Ó bá bẹ̀rẹ̀ sí fọ́n, ó yànnàná gbogbo ìdájọ́ yẹn bí ẹni pé mi pẹ̀lú adájọ́ yẹn, bí ẹni pé a ti ríra ni, kó tó di pé nígbà tí mi kọ àwọn point mi, nígbà tí mo wá ta ṣèwádìí tiwa, ta rí pé ọ̀rọ̀ yóò jẹ́ ìdájọ́ yẹn ò kò correct. Ẹ̀mí kan wá sọ fún mi pé kí n lọ wá judgment Supreme Court. Wọ́n wá judgment Supreme Court, wọ́n bẹ̀rẹ̀ sí ní ka judgment Supreme Court yẹn. Mo ṣe lọ rí kí lórúkọ ẹ̀, dissenting judgment yẹn, pé ìdájọ́ mi yàtọ̀, ibi tí mo dúró sí nìyí. So dissenting judgment yẹn ló wá sọ pé pé ẹ sọ pé ọkùnrin pé oníṣègùn tewétegbò ni. Wọ́n ní ọmọbìnrin tí wọ́n sì sọ pé ó kú yìí, pé doctor report sọ wípé gbogbo nǹkan tó wà lára ẹ̀ pátápátá òun ló pé, pé kò sí ẹ̀yà kan tó sọnù nínú ara ẹ̀. So onídàájọ́ Lẹ́gbọ̀kùtìgì ó wá sọ pé ìdájọ́ yẹn pé ó dà pé kò fẹsẹ̀ múlẹ̀ tó, pé motive, nǹkan tó gbà tó ní lérò gbà tó fi lè pa ọmọbìnrin yẹn, pé kò fẹsẹ̀ múlẹ̀. Okay. Then adájọ́ tún tẹ̀síwájú pé ìdájọ́ yẹn sẹ́ pé òun ò fara mọ́ látàrí pé yà pé ọmọkùnrin tí wọ́n sọ pé ó pa obìnrin yìí, pé wọ́n á rí exhibit kankan, kò dẹ̀ sí àpẹẹrẹ pé bóyá pé wọ́n á rí ọ̀bẹ lára ẹ̀, wọ́n á rí ọ̀bẹ lọ́wọ́ ẹ̀, wọ́n á rí àdá lọ́wọ́ ẹ̀. Ẹni ọmọbìnrin náà sọ pé wọ́n pa, wọ́n ní pé wọ́n gún lọ́bẹ, wọ́n ṣe wọ́n fa abẹ́ ẹ̀, wọ́n rán gé ọmú ẹ̀. Òun wá sọ pé gbogbo àwọn nǹkan tí wọ́n sọ yẹn pátá kó ló pé ó yàtọ̀ gédégédé sí nǹkan tó wà ní orí ìwé. Nǹkan táwọn náà dẹ́ sọ nìyẹn fún wọn gbà yẹn. So ní ọdún náà, a publish story ẹ̀ síta. Bàbá olóògbé Alhaji Lateef Jákàndé, nígbà tí wọ́n gbọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n kọ lẹ́tà pé ọmọkùnrin yẹn kan ṣàánú ẹ̀, kan filẹ̀. Màmá wa Oyètọ́lá Oyèdìran, ọmọ lè Chief Awólọ́wọ̀, táwọn náà ti dolóògbé, àwọn náà wọ́n ka story yẹn nínú Tribune. Wọ́n ṣe pè mí nìyẹn. Tẹ́ bá wo màmá, ẹ rí picture wọn bẹ̀ yẹn. Bí màmá sọ pé àwọn fẹ́ mọ̀ wá nìyẹn pé iṣẹ́ ńlá ribiribi là ń ṣe. So bí màmá náà ṣe ṣàyà gbangba síwájú nìyẹn pé dandan kan fi ọmọkùnrin lẹ̀, torí pé ogun pàǹgbà náà ṣẹlẹ̀ wọn pé gbogbo ohun tá à ń ṣe léní léjì lẹ́ta lẹ́rin táwọn pé ilé ìdájọ́ yóò tọ̀nà, ilé ìdájọ́ àwọn ní kí ló dé pé ṣe ẹ fẹ́ máa yẹpẹrẹ gbogbo àwọn ìdájọ́ tí Tá a ti gboríyìn fún ni. Àwọn sọ pé rárá, kò rí bẹ́ẹ̀, á takò jọba. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kẹ́ jẹ́ ká tún gbéyẹ̀wò pé
Káláìṣẹ̀ máa jìyà ìmọ̀dí.
Kálá ìṣe bẹ́ẹ̀ ni pé kálá ìṣẹ̀ kò dá, kálá ìṣẹ̀ máa jìyà nǹkan tí ò ṣe. So lọ́dún náà lọ́hùn ní wọ́n fi ọkùnrin náà nìyẹn o, Olúṣọlá National Hospital, wọ́n ṣe fi sílẹ̀ nìyẹn lẹ́yìn tó ti lò 26 years, ọdún 26 ní ọ̀nà ọgbà ẹ̀wọ̀n àhámọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ kákan fún mọ́ bẹ́ẹ̀.
Lẹ́nu àìpẹ́ yìí làwọn kan tún jáde lọ́gbà ẹ̀wọ̀n látara ìrànlọ́wọ́ àjọ yín. Àwọn wo nìyẹn?
Ẹ̀yà arákùnrin kan tó ń pè ní Lukman Adéyẹmí àti Ismaila Lasisi, àwọn ní òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ní Abẹ́òkúta ló pè wá pé ká jọ̀ọ́, torí wọ́n mọ nǹkan tá à ń ṣe, sọ pé ká jọ̀ọ́ ká wá bá wọn kò case àwọn ọmọkùnrin yìí. Wọ́n ti kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà, ó ti sú wọn síjọba. Wọ́n ti béèrè àánú, wọ́n ti ṣe gbogbo nǹkan ọ̀nà tán, ó ti sú wọn. Àwọn sọ fún wọn pé wẹ́ pé èèyàn kàn fẹ́nu sọ̀rọ̀ ní orí ahọ́n bẹ́ẹ̀, ká gba gbé fóònù fún wọn, kó jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Bó ṣe gbé fóònù fún wọn nìyẹn, mo wá bá wọn sọ̀rọ̀, mo interview wọn. Wọ́n rí pé ó dà pé ọ̀rọ̀ wọn ó yẹ ká dá sí. So mo ṣe lọ sábẹ́òkúta nìyẹn pẹ̀lú àwọn team mi, àwọn tàjọ kọ́wọ́rìn lọ, a lọ interview wọn. Bàtà dẹ̀ interview wọn, a rí pé àwọn tó dá ọ̀ràn yẹn gangan, wọ́n jẹ́wọ́ fún wa pé ẹ̀ṣẹ̀ yìí àwọn làwọn ṣe.
Sínú ọgbà ẹ̀wọ̀n Abẹ́òkúta yẹn làwọn yẹn náà wà?
Ní ọgbà ẹ̀wọ̀n Abẹ́òkúta yẹn Yá, bẹ́ẹ̀ ni. Wọ́n ní ẹ̀ṣẹ̀ yìí àwọn làwọn ṣe nítòótọ́. Ọmọkùnrin yìí, àwọn méjì yìí, wọn ò mọwọ́, wọn ò mẹsẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ká wò kí ló ṣẹlẹ̀, bó lẹ ṣe wá fà wọ́n sí rìn.
Kí ni wọ́n ṣe gan-an?
Kí náà ṣe?
Ọdún wo náà ṣe? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni Tẹ́ fi fà wọ́n sí rìn. Ìgbà mìíràn tó yẹ pé èèyàn máa ń ní àṣìgbọ́. Tí wọ́n bá jẹ́ ní àṣìgbọ́, ó máa ń fa oríṣiríṣi wàhálà. A rí pé ìkan lára wọn tó ń pè ní Ismaila Lasisi, arákùnrin yẹn kò ní ìyá, kò ní bàbá, kò lẹ́gbọ́n, kò lábúrò. Ó wá ṣalábàápàdé ẹni tó ń pè ní Àlùfáà Ganiyu yìí. Ó ṣàṣe ń gbé lọ́dọ̀ ẹ̀ nìyẹn.
Ń gbé lọ́dọ̀ àfáà?
Bẹ́ẹ̀ ni. Wọ́n tó bí mẹ́ta tó ń jọ ń gbé ní inú yàrá kan náà gbà yẹn. Òun iṣẹ́ ata lòun ń ṣe ní kí lorúkọ bí tó Ifọ̀, ata ló ń tà ní Ifọ̀. So ìgbà tí wọ́n wá sọ pé okay, tó ń gbé ọ̀dọ̀ wọn, wọ́n á mú àbá kan wá níjọ́ kan pé wà àwọn fẹ́ ṣe oògùn owó o.
Ní àwọn àfáà yẹn?
Ní àwọn àfáà yẹn, wọ́n á sọ pé àwọn fẹ́ ṣe oògùn owó, pé ṣó náà pé kó máa ṣà ó ní kò sí problem. Ó ní, "Ah, ok." But gẹ́gẹ́ bí òun ṣe sọ, ó ní ní ọkàn ó lóun rí pé ọ̀nà ò sí bẹ̀ fún òun. Báwo ló ń ṣe máa gba, báwo ló ń ṣe máa wá bá wọn ṣe oògùn owó? Etí mi ò gbúdọ̀ gbọ́ nǹkan tí àwọn fẹ́ ṣe. Lẹ́yìn nǹkan bíi àkókò kan díẹ̀, kò tó bí oṣù kan tó ti jọ sọ̀rọ̀ yẹn, èdè àìyedè kan ṣẹlẹ̀ láàrin wọn. Kí lèdè àìyedè yẹn? Ìkan lára àwọn ọ̀rẹ́bìnrin àfáà yẹn, ó wọlé wá, ó wá jí owó gbé lọ. Gbà tó ń dé lálẹ́, wọ́n sọ pé owó tó sọnù yìí, ó mọ̀ sí.
Ìyẹn Ismaila?
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ní pé Wọ́n ní pé òun ló gbé owó yẹn.
Ismaila mọ̀ sí.
Ọ̀rọ̀ yẹn wá di wàhálà láàrin wọn gan-an. Ó wá bínú.
Bó lòun fẹ́ lọ o? Ṣé mo sọ fún yín, ẹni tí ò lẹ́gbọ̀n, tí ò lábúrò, tí ò ní ìyá, tí ò lẹ́gbọ̀n, tí ò lábúrò, ó ní ìyá ní bàbá gbà yẹn, pé bó lòun fẹ́ yà sí. So bó ṣe pàdé Lukman Adéyẹmí nìyẹn. Bí
Ismaila pàdé Lukman.
Ismaila pàdé Lukman. Tó pé tó jọ báyìí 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 nǹkan tí tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì lòun kàn sọ fún, lòun sọ fún Lukman, tí Lukman fi gbà wọn sí ilé. That was March. Yeah, nígbà tó di oṣù kẹjọ ọdún 2000, on the 27, bí àwọn ọlọ́pàá ṣe wá kanlẹ̀kùn ilé wọn nìyẹn, pé wọ́n béèrè ẹni tó ń jẹ́ Ismaila. Ṣùgbọ́n Ismaila àti Lukman wọn sílé, wọ́n ti lọ síbi iṣẹ́. Wọ́n gbà wọ́n ti jọ ṣiṣẹ́ bíríkìlà. So àwọn ọlọ́pàá wá fi òun sílẹ̀ pé tó bá ti dé o, tó bá ti dé o, kó wá bá wọn, kó yọjú sí station. So nígbà tí wọ́n dẹ̀ dé láti ibi iṣẹ́, àwọn tó ń jọ wà ń lè sọ fún wọn pé tó ọlọ́pàá ti wá yín wálé o, wọ́n ní tó bá ti dé, wọ́n ní kó yọjú sáwọn ní station Ọ̀tà o. Ǹjẹ́ kó máa lọ sí station Ọ̀tà? Ọ̀rẹ́ ẹ̀ Lukman Adéyẹmí, "Ah, ìwọ nìkan ò lè lọ, jẹ́ ká jọ lọ." So bó ṣe sin lọ sí station nìyẹn. Ìgbà wọn lè máa dé station, ọlọ́pàá tó wá wọn wá ó ti lọ. Tó wọ́n ní kán padà wá lọ́jọ́ kejì. Ìgbà tí lọ́jọ́ kejì mọ́ láàárọ̀ kùtùkùtù, bọ́n ṣe gba station lọ nìyẹn pé wọ́n lẹ̀ ń wá wá, àwa rèé, kí lá ṣe ẹ̀? Wọ́n ní ẹ dúró. Nígbà tọ́lọ́pàá wọn máa dé, ó ṣe ọ̀nà jẹ́ Ismaila Lasisi. Wọ́n ní bó ṣe kó ìgbájú ìgbámú, bó ṣe kóran nìyẹn. Ẹnì kejì náà, ó ṣe bẹ̀rẹ̀ sí lù wọ́n nìyẹn, tọ́jọ́ wọn, wọ́n lù wọ́n, wọ́n lù wọ́n. Ọjọ́ kejì, wọ́n náà kó wọn lọ sí Eléwéran lábẹ́òkúta. Ìgbà tó máa dábẹ́òkúta, wọ́n ní bí Ismaila ṣe Àfáà Ganiu tó sọ pé àwọn náà ni, àwọn náà ni. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí, wọ́n ní àwọn ló lè fẹnu ara wọn ròyìn irú ìyà tí wọ́n jẹ lọ́jọ́ náà. Ní kúkúrú, wọ́n cháàjì wọn sí court. Wọ́n fi ẹ̀sùn apànìyàn kàn wọ́n pé àwọn ni wọ́n dìmọ̀ pọ̀ tí wọ́n lọ pa obìnrin kan, tí wọ́n mú obìnrin jáde tó lọ bá wọn ṣiṣẹ́ bíríkìlà, tó lọ bá wọn pọnmi, ṣùgbọ́n tóbìnrin ò padà wálé ní ọjọ́ náà lọ́hùn. So ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ nìyí, tí wọ́n sì dájọ́ ikú fún wọn. Wọ́n ṣe appeal, ẹjọ́ kò tẹ́mi lọ́rùn pé ìdájọ́ tẹ́ dá fún wa yìí kò tẹ́ wa lọ́rùn. Wọ́n ní appeal náà sọ pé kán lọ tún ẹjọ́ yẹn ṣe, pé lórí à ń pé ọ̀nà tán gbà pé ṣe ìdájọ́ yẹn pé wọ́n ká ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀, kan tó máa ṣe kéèsì yẹn lọ. Nígbà wọn dẹ̀ dá ẹjọ́ yẹn padà kíákíá, ní tún ka ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀ kíákíá. Wọ́n dẹ̀ ṣẹjọ́ yẹn bí ṣe kán ṣe pápápá. Ọlọ́pàá ẹyọ kan òun ni ẹlẹ́rìí kan tí wọ́n fi ṣe ìdájọ́ wọn, tó fi dájọ́ kú fún wọn pé kán lọ pa wọ́n. Complainant gan tó jọ́kọ obìnrin kò wá, kò yọjú ní trial ẹlẹ́ẹ̀kejì. So látàrí ẹlẹ́rìí kan tó jẹ́ ọlọ́pàá yìí ni wọ́n fi ní kán lọ dájọ́ kú fún wọn. Wọ́n ṣe appeal wọ Supreme. Supreme ní kán lọ pa wọn, torí pé ìpẹ̀jọ́ tí wọ́n pè, wọ́n dá ẹjọ́ yẹn pè lẹ́yọ kọ̀ọ̀kan ni, wọ́n dá papọ̀. Ìgbà tí wọ́n dẹ̀ ń ṣe kéèsì papọ̀, lọ́ọ̀yà kan ṣoṣo tó jẹ́ lọ́ọ̀yà ìjọba, òun ló dúró fún àwọn márààrún. Àwọn márùn-ún ni wọ́n gbà yẹn, ẹnìkan ti kú kéèsì yẹn. So ẹni pé tí lọ́ọ̀yà kan bá dúró fún èèyàn mẹ́rin, tó sì jẹ́ pé kéèsì wọn kò bára mu, ẹni pé ó máa ṣòro Láti rí ìdájọ́ òtítọ́ gbà. So ìgbà tí wọ́n pè wá pé ká jọ̀ọ́ ká bá wọn dá sí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ìṣe wa, a gba gbogbo judgement wọn, statement tí wọ́n ṣe títí fi wọ Supreme. Nígbà tá à ń gbé judgement yẹn yẹ̀wò, tá à ń gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò, a wá rí wípé ọlọ́pàá yẹn sọ wípé nígbà tí wọ́n mú Àáfàá Ganiu, ọmọbìnrin kan tẹ̀lé Àáfàá Ganiu. A wá béèrè lọ́wọ́ Àáfàá Ganiu, ta lọ́mọbìnrin tó tẹ̀lé ẹ jẹ́jẹ́ mú yín wá sí police station? Àáfàá Ganiu ní ọmọbìnrin yẹn lòun rán lọ pé obìnrin táwọn pa láàárọ̀ ọjọ́ náà. Nígbà tí ọkọ retí ìyàwó ẹ̀ tí ò darí wálé ni ọkọ fi náà fi wá ọmọbìnrin tó wá pè jọ yẹn, náà fi wá kan. Ẹni tó wá pè ní àárọ̀ ọjọ́ báyìí, níbo ló wà? Ó dà lágbájá báyìí ló ní kó ń lọ ṣe kí ni, ló ní kó ń wá pé o. Wọ́n dẹ̀ mú wọn délé. Ọmọbìnrin mú ọlọ́pàá dé ilé ẹ̀gbọ́n Àfáà Ganiu. Wọ́n mú Àfáà Ganiu, wọ́n mú ẹ̀gbọ́n Àfáà Ganiu. But wọ́n délé Àfáà Ganiu, gbogbo wọn wọ́n sí ilé. Níbo ni wọ́n lọ? Wọ́n ti gbé orí obìnrin yẹn lọ sí Ṣẹpẹtẹ̀rì, ibi tán lọ́dọ̀ babaláwo tí wọ́n fẹ́ fi ṣoògùn owó. Ìgbà tí wọ́n wá padà délé, landlord ti mọ̀ pé wọ́n ṣe kí ni, wọ́n ń wá wọn. Bí wọ́n ṣe ta àwọn ọlọ́pàá lólobó nìyẹn, bí wọ́n ṣe wá kó wọn nìyẹn. Ọmọbìnrin tí ó jẹ́ kán rí ìdí ọ̀rọ̀ pé àwọn ni wọ́n pa tán jọ dé station. Ìgbà tí wọ́n mú wọn, wọ́n dẹ̀ jẹ́wọ́ pé lóòótọ́ lóòótọ́ àwọn làwọn pa obìnrin. Ńbo ló wà? Wọ́n láwọn ti gbé orí ẹ̀ lọ sí Ṣẹpẹtẹ̀rí. Ìgbà tó ń dé Ṣẹpẹtẹ̀rí, wọ́n ọlọ́pàá mú kí lórúkọ ẹ̀, ó mú babaláwo yẹn. Níbo lórí wà? Wọ́n ní àkọ́rí tó bọ́ yín sọ, àfáà ní pé nígbà tó ń gbé orí yẹn lọ́dọ̀ babaláwo, babaláwo sọ pé ó tún kó àwọn nǹkan kan tí àwọn máa ṣe, pé kó lọ wá, kó sì lọ gbé orí yẹn pamọ́ síbì kan náà. Ó lóun wá lọ gbé orí yẹn pamọ́ sí yàrá bàbá òun. So wọ́n ṣàmú ìwádìí wa fi hàn pé wọ́n mú babaláwo, wọ́n sì mú ọmọbìnrin yẹn. Ìwádìí wa sì fi hàn pé wọ́n ti fi babaláwo sílẹ̀, wọ́n sì fi ọmọbìnrin yẹn sílẹ̀. Now, níbo ni okùn tó di àwọn èèyàn yìí, níbo la ti fẹ́ tú? According to bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kàn wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí wọ́n dé appeal, ohun tí wọ́n sọ ni pé ìwọ Smiler, ó gbìmọ̀ pọ̀ láti pa obìnrin kan tán pè ní Ìyábejì, pé ìwọ ló lọ pé obìnrin yìí lọ́jọ́ náà lọ́hùn-ún, tóbìnrin náà sì padà wálé mọ́. Ṣùgbọ́n ṣe ka ẹ̀sùn yẹn sí gbogbo wọn lẹ́sẹ̀ nìyẹn separately. A rí pé ọ̀nà tí wọ́n gbà ka ẹ̀sùn wọ̀nyí sí àwọn èèyàn yìí lẹ́sẹ̀, my dear, kò sí bọ́n ṣe lè bọ́ o. Ìwádìí wa sọ pé ṣé Smiler ló lọ pé obìnrin yẹn jáde lọ́dọ̀ ọkọ ẹ̀? Bẹ́ẹ̀ kọ́. Ṣé Àáfàá Ganiu gangan tó pa obìnrin, ṣé òun ló lọ pé obìnrin yẹn jáde lọ́dọ̀ abẹ́ ọkọ ẹ̀? Bẹ́ẹ̀ kọ́. So ṣé gbogbo àwọn tán fẹ̀sùn kàn yín ló lọ pé obìnrin yẹn jáde lábẹ́ ọkọ ẹ̀? Bẹ́ẹ̀ kọ́. Ta ló lọ pé obìnrin yẹn jáde? Ìwádìí wọn fi hàn pé ọmọbìnrin kan ló lọ pé obìnrin yẹn jáde. Ó dẹ̀ wà nínú àkọsílẹ̀ bẹ́ẹ̀. So tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ẹ̀sùn tán fi kan Smiler kì í ṣe tòótọ́, ẹ̀sùn tán fi kan Lukman Adéyẹmí kì í ṣe tòótọ́.
Ṣùgbọ́n gbà tí ẹni tí ó lọ pé obìnrin ti lè sọ pé lágbájá báyìí ló ní kan lọ pé obìnrin wá, kí la tún fẹ́? Kí la tún kí ló tún kù? So àwọn nǹkan tí a rí nìyí tá a gbé síwájú àwọn Yà, àwọn Board of Mercy.
ìgbìmọ̀ aláàánú.
Ṣe rí Attorney General Ogun State, Ọlọ́run kó jọ kó bá tó tọ̀ máa bá wa kẹ́ wọn. Gbogbo àwọn board yẹn kọ́nà tó máa kẹ́ wọn, torí pé tá a bá ń kà ní méjì méjì báyìí, ó di mẹ́rin tá a jágbà lọ́wọ́
tẹ́ gbà kalẹ̀ kúrò lọ́gẹ́ ọgbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni, ní lábẹ́ ìṣàkóso yẹ àti
Attorney General tó wà ń bẹ̀ nípínlẹ̀ Ògùn.
Gómìnà ìpínlẹ̀ Ògùn.
Dàpọ̀ Abíọ́dún.
Bẹ́ẹ̀ ni, Dàpọ̀ Abíọ́dún. Ó yẹ ká gbóríyìn fún wọn, torí pé Attorney General ń ṣe nǹkan kan tí àwọn Attorney General kì í sábà ṣe, tàdé máa ń gbìyànjú láti kan ṣe wọ́n pé òun gan fúnra ẹ̀ lọ sí ọgbà ẹ̀wọ̀n yẹn, ó lọ ṣe ìwádìí lẹ́nu àwọn èèyàn wọ̀nyí. Ó dẹ̀ rí pé ìwádìí tó ń ṣe, ó bá nǹkan tá a kọ sílẹ̀ tá a gbé níwájú wọn mu. So ńgbà tí èèyàn máa sọ pé à lágbájá báyìí kò ṣẹ̀, èmi mo ṣẹ̀, kí ló tún kùtà tó ń wà? Tá a bá rí sẹ́rí tó máa ń sọ lọ́lọ́ ẹnu pé àwọn ò ṣe, tá a bá rí ìwádìí tí tá a fàyọ yẹn jáde, á dàbẹ̀ pé bóyá pé wọ́n fẹ́ máa fi ẹ̀yìn pọn ara wọn jáde ni. So àwa àwọn dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìgbà tí ìwádìí ti fi hàn pé lóòótọ́ lóòótọ́ àwọn kọ́ ló ṣe ẹ̀ṣẹ̀ yìí, tíjọba náà dẹ̀ wádìí ẹ̀ tán dẹ̀ rí pé lóòótọ́ lóòótọ́ àwọn kọ́ ló ṣe ẹ̀ṣẹ̀ yìí, so ṣé ká wá bu adájọ́ tí wọ́n dá ẹjọ́ kankan lọ pa wọ́n ni, àbí ká bú state counsel, agbẹjọ́rò fúnjọba tó takò wọn pé àwọn ló ṣe? Adájọ́ ò sí níbẹ̀ nígbà tí wọ́n sọ pé wọ́n pa obìnrin yìí. State counsel náà ò sí níbẹ̀ nígbà tó sọ pé wọ́n pa obìnrin yìí. So nǹkan tán kó síwájú wọn náà ṣe kí ni òun ni wọ́n dá. So táwa ní káwá di ẹ̀bí yẹn rù, gbogbo ẹ̀ kò dọ́wọ́ orí ọlọ́pàá tí wọ́n ṣe ìwádìí tó yẹ, tó tọ́, tó yẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ wà ní ọgbà ẹ̀wọ̀n yẹn, àṣe ìwádìí tó tọ́, tó yẹ, tó péye, òun ló fà á tí wọ́n fi ń jẹ ìyà àìmọ̀dí tí wọ́n jẹ.
Bí àwọn ọlọ́pàá bá ń ṣe ìwádìí bó ṣe tó àti bó ṣe yẹ, ọ̀pọ̀ aláìṣẹ̀ ò ní kú sípò ìkà. Ó dà, àjọ yín, kí lẹ porúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí?
Center for Justice, Mercy and Reconciliation. Dúró náà. Yeah.
Center for Justice, Mercy and Center for Justice, Mercy and Reconciliation.
Mercy and Reconciliation.
Gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, gbogbo ìgbìyànjú yín yìí, ó jẹ́ èyí tó wúyàn lórí láti gba àwọn kan là kúrò lẹ́nu ikú. Yóò ti tọ́dún mélòó báyìí tí àjọ yẹn bẹ̀rẹ̀?
Láti a bẹ̀rẹ̀ ní 1999, a register pẹ̀lú ìjọba ní year 2009. So láti 2007 láti já àwọn èèyàn gbà kúrò lẹ́nu ikú. Bí mo ṣe sọ fún yín, àwọn ló di 22 èèyàn tá a máa kó
Láàrin 2007 sásìkò yìí.
Lẹ́yìn ìgbà tá a ti wá kó wọn yọ yín sí náà again, atọ́kùn, wàhálà wà o.
22.
Kí ni mo sọ?
Kí ni wàhálà wọn?
Ah. Àwọn ìpè lóríṣiríṣi la ti ń gbọ́ láti Èkó ní Kirikiri, ní Abẹ́òkúta ń bẹ̀rẹ̀ náà: "Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mi ò mọwọ́, mi ò mẹsẹ̀ inú ọ̀rọ̀ tí wọ́n fi kàn mí." Mo gba ìpè oṣù mi títí tó fi dé òkè òkun ní US. Ọmọkùnrin kan pè mí, ó lóun mọwọ́, ó lóun mẹsẹ̀ inú ẹ̀sùn tí wọ́n fi kàn òun. Ó ní wọ́n fi ẹ̀sùn pé òun fi ipá bá ọmọbìnrin kan lò pọ̀. Ó ní ọmọbìnrin náà dẹ̀ fi ẹ̀sùn kan pé òun fi ipá bá lò pọ̀. Ó ní wọ́n ṣe ìwádìí àyẹ̀wò ìmọ̀ ìjìnlẹ̀ DNA. Ó ní àtọ̀ tó wà lára DNA tó wà lára ẹ̀, ó ló yàtọ̀ sí DNA tó wà lára wọn. Ó sọ kí ló ń tí ó ní wọ́n ṣàṣe tẹ orí òun rì síbẹ̀ ni o láti 2020, láti 2017. Well, ìwádìí ń lọ lọ́wọ́.
Ìwádìí tó lágbára tó lórinrìn ó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọkùnrin tó wà ní United States of America, yeah.
America.
Tá a dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, òun náà ò ní pẹ́ tó máa fi jáde.
Pẹ̀lú gbogbo ìlàkàkà yín yìí, àwọn wo ló agbátẹrù àjọ yín tó ń ràn yín lọ́wọ́? A sáré lọ sọ́tún, lọ sósì, rìnrìn àjò, pé lọ́ọ̀yà, àwọn oníbà yín sanwó fún àwọn agbẹjọ́rò?
Àyà aláwọn lọ́ọ̀yà tí à ń bá ṣiṣẹ́ dáadáa. Tọ́pẹ́ Tèmókun, ìkan lára àwọn lọ́ọ̀yà tí ó ń bá wa ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ondo. A sì ní Barrister Sandra Joseph Chambers, ìkan lára àwọn tí ó tóun náà jẹ́ akíkanjú lọ́ọ̀yà ni. Dípò Ọlásọpé Chambers, òun náà ara wọn ni. Prince Adédìran Adéyẹmọ Chambers, òun náà ara wa ni. So wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí a jọ ń ṣiṣẹ́ papọ̀, tán máa ń bá wa gba ọ̀rọ̀ àwọn èèyàn yìí ró.
Wọ́n ń ṣe é pẹ̀lú ìfẹ́ ọkàn láti ran àwọn èèyàn lọ́wọ́?
Yeah, wọ́n ń ṣe pẹ̀lú ìfẹ́ ọkàn wọn.
Àbí ẹ̀ ń fún wọn lówó?
Yes, wọ́n ń ṣe pẹ̀lú ìfẹ́ ọkàn wọn, ṣùgbọ́n báyìí la ṣe ń ṣe. Gbogbo wọn tó bá jọ mọ́ transmission of the case file lọ sí appeal, àwa la mọ̀ bá a ṣe máa duplicate ẹ̀ tá a máa sanwó fún. Owó tá a máa san l'appeal, àwa la máa ṣe. Iṣẹ́ tí wọ́n ní pé kán yẹ àwọn ìdájọ́ yẹn wò, kán dẹ̀ gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́, then kán dẹ̀ bá wa gbé lọ sí Court of Appeal tàbí Supreme Court tàbí kán appear ní High Court. Kan tí wọ́n ṣe nìyẹn. Appearance, yeah, a ní arákùnrin kan náà ní ìlú Èkó, Greystone Chambers, ara wa ni wọ́n. Láìpẹ́ láì jìnnà yìí, wọ́n bá wa ṣe ìdájọ́ kan tó yẹ pé ọmọkùnrin battery charger yẹn, wọ́n fi lẹ̀ after 13 years in awaiting Yeah, bẹ́ẹ̀ ni.
Lọ́gbà ẹ̀wọ̀n.
So nǹkan tá a máa ń ṣe ni pé owó ọkọ̀ wọn tá ń pè ní legal appearance lọ sí court, àwa la máa san títí tó máa fi tó máa dẹ̀ fẹ́ file any document, bóyá fẹ́ gba proceedings ní o, tàbí wọ́n ń ṣẹjọ́ tán, a fẹ́ gba judgement ní o, àwa la máa san.
Pẹ̀lú bí nǹkan ṣe yẹ, bí gbogbo nǹkan ṣe gbówó lórí ńlẹ̀ yìí, báwo lẹ ṣe ń rí owó láti fi ṣe gbogbo ìgbìyànjú yìí?
Ìyẹn jẹ́ ìṣòro àkọ́kọ́ tó lágbára tó dojúkọ wá, torí pé kì í ṣe gbogbo ènìyàn ló fẹ́ gbàgbọ́ pé àwọn kan wà látìmọ́lé tí wọ́n ń jìyà láìṣẹ̀. Kì í dẹ̀ ṣe gbogbo èèyàn ló fẹ́ gbàgbọ́ pé àwọn tá a sọ pé wọ́n wà látìmọ́lé tí wọ́n ń jìyà láìṣẹ̀ yìí, wọn léèyàn. Tí àwọn aláàánú kọ̀ọ̀kan dìde tó yẹ pé wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń gbé ọwọ́ wa sókè, ok, já lọ ṣe báyìí, kí lẹ need? But gbogbo wọn náà kọ́ ló máa ń dìde nígbà tí a bá nílò ìrànlọ́wọ́. So ìgbà míì wà tó yẹ pé màá ní láti lọ yáwó lọ́wọ́ ìyàwó mi ká lè fi san àwọn owó tá a fẹ́ fi free àwọn people yìí. Tó bá ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí nìyẹn.
Ẹ kú iṣẹ́ àfọmọnìyàn ṣe, nítorí mo gbọ́ nípa àwọn ìlàkọjá tẹ̀yìn fúnra yín gan. Síbẹ̀síbẹ̀ tó ṣì ń ran àwọn ẹlòmíì lọ́wọ́. Èdùmàrè á máa kún yín lọ́wọ́. Mo gbà pé ọ̀pọ̀ àwọn èèyàn tó ń wò wá yìí náà á ṣetán láti dìde ìrànlọ́wọ́ fún àjọ yín, láti lè ran àjọ yín lọ́wọ́ àti láti ran àwọn tí ẹ̀ ń ràn lọ́wọ́ náà.
Láti ràn lọ́wọ́. Ẹnikẹ́ni tí Èdùmàrè bá fi sí lọ́kàn láti ṣe yẹn, mo gbà pé wọ́n á kàn sí wa lórí eléyìí. À ń retí ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú láti ran àjọ wọn lọ́wọ́. Gbogbo àwọn lájọlájọ tó bá sì lè dìde láti sowọ́pọ̀ fún ìrànlọ́wọ́ àwọn tí wọ́n ń jìyà láìmọ̀dí, a nígbàgbọ́ wípé ẹ ó kàn sí wa. Láti kádìí ètò ńlẹ̀, ṣé ẹ lè jẹ́ káwọn èèyàn mọ bí wọ́n ṣe lè kàn sí àjọ yín, bóyá àdírẹ́sì ọ́fíìsì yín ni àbí
Yeah, láti kàn sí àjọ wa, pé ẹ tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ fẹ́ jẹ́ alátìlẹ́yìn wa, tàbí ẹ fẹ́ jẹ́ ká jọ máa ṣiṣẹ́ yìí, torí pé kì í ṣiṣẹ́ tẹ́nìkan lè dá ṣe àtọ́ aláwọn.
tàbí wẹ́bsáìtì yín tàbí
As I've said, we have a lot of volunteers and we still need more. And láti darapọ̀ mọ́ wa, pé ẹ fẹ́ tì wá lẹ́yìn, ẹ fẹ́ fi owó, ẹ fẹ́ fi tì wá lẹ́yìn, ẹ fẹ́ fi ohun yín, ẹ fẹ́ fi tì wá lẹ́yìn. Àwọn kan wà láti pé, "Pásítọ̀, ẹ ṣáà máa ṣe lọ lábẹ́lẹ̀, ẹ mọ̀ wulẹ̀ dárúkọ wa, Ọlọ́run mọ̀ wá." Àwọn èèyàn bẹ́ẹ̀ wà sí. So tẹ bá fẹ́ fowó ràn wá lọ́wọ́, ẹ lè kàn sí wa ní Zenith Bank account 10121789729, 1012189 729, Zenith Bank.
Orúkọ Olúwa gbọ́?
First Bank, 2013454021. Orúkọ àjọ wa, Center for Justice, Mercy and Reconciliation. Nǹkan tó máa gbé wá nìyẹn. Ẹ dẹ̀ lè wo ayélujára wa, ìkànnì ayélujára wa ní www.cjmr.com.ng, www.cjmr.com.ng. Ẹ dẹ̀ lè wo YouTube wa, kẹwàá àwọn tá à ń ṣe ń bẹ̀, Prison Diary. Tẹ́ bá ti tẹ Prison Diary, ẹ máa rí gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe ní orí YouTube wa.
Tó, ẹ ṣeun púpọ̀. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Yeah, orúkọ mi ni Pastor Ezekiah Débọ̀bóyè Olújọbí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun fún àsìkò yín láti tàn mọ́lẹ̀ sí ohun tó ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń jẹ̀yà àìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n àti akitiyan yín gẹ́gẹ́ bí àjọ àti ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ire o.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté. Àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi